Dáadáa èyí tí Ọlọ́run Ọba mọ́ kápá mọ́ jù, òun náà ní jíjẹ tọ́lọ́run Ọba dákọ̀ ẹ̀. Ọlọ́run pín dáadáa, ó pín sí méjì nínú Quran. Generally, ẹgbàyàn lẹ̀ dáadáa ni, ẹgbàyàn lé dáadáa ni, ẹmúyàn fònà dáadáa ni, ẹ raṣọ fún yàn dáadáa ni, ẹ ra mọ́tò fún yàn dáadáa ni, dáadáa. Ọlọ́run dákun, abẹ́ ọ, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, pẹ̀lú tí ẹ ṣe yìí, Ọlọ́run dákun jẹ́ wọn pẹ́ lórí ipò náà.
Àmín.
Ọlọ́run bá ní gbàdúrà, bá ní gbàdúrà wọn.
Àmín.
Ọlọ́run bá ní ṣàánú wọn.
Àmín.
Kódà èmi ó tún tọrọ fún bàbá pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá ní sọ wọ́n di mùsùlùmí.
Àmín.
Bí idnillah, èmi látọ̀dọ̀ ara mi mọ́ tọrọ yẹn fún Allah.
Àáfàá Jígínní tún gbàdúrà pé kí Ọlọ́run ó sọ Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì di mùsùlùmí bíi ti Muyideen Àgbàlá Gabriel tán lọ convert sí mùsùlùmí. Eléyìí lágbára. Ẹ̀yin èèyàn, níbo la tún já sí lórí íńtánẹ́ẹ̀tì? Ọ̀rọ̀ pé wọ́n tiẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọọ̀ni fún bó ṣe lè ṣe price control nínú àwọn ọjà ní Ifẹ̀, ó láti ẹ̀rọ pé wọ́n kàn ń sọ ọ́, àfi bí àáfàá Jígínní tún ṣe tẹnu bàdúrà tó bẹ̀rẹ̀ sí gbàdúrà kíkankíkan pé lágbọ́rọ̀ Ọlọ́run, Ọọ̀ni ó di mùsùlùmí. Irú kí leléyìí báyìí? Ẹ̀yin èèyàn, ẹ wò ó, àfi kẹ́ ẹ wo fọ́nrán yìí o, kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ tó ń jáde lẹ́nu àáfàá Jígínní.
Ògúnwùsì Ọ̀jájá tí wọ́n jẹ́ ọba Ilé Ifẹ̀, káyé ó sì lè dá gẹ́gẹ́ lànàbí gbá nínú tànàbí tó nínú sẹ́tọ́ wá jẹ́ láyé ní wípé káyé ọ̀dà kálíkì àmọ́ ọ̀dà. Kódà nínú tànàbí gbé wá fún wa, ó yá mọ̀ wípé ẹnìkan ò gbọ́dọ̀ sọ wípé òun dira kúkúkú, àlìkì àmọ́ nìkan ló ní túmọ̀ sóhun, ayé ò ní túmọ̀ sóhun, kìí ṣe mùsùlùmí. So àtayé àtàlìkì àmọ́ ni ló fi jẹ́ pé èyí tó ga jù nínú àdúrà tí gbogbo àfa àpanu pò láyé lé lórí tá a gbà látẹnu ànábì, òun náà ni Rabbana atina fi dunya hasanatan. Wọ́n fi Ọlọ́run jẹ́ àrí dáadáa ṣe ń bẹ̀. Dáadáa ni ká tolerate àwọn tá a jọ ń gbé tí a jẹ́ mùsùlùmí ọmọ ìyá wa. Dáadáa ni ká tolerate àwọn tá a jọ ń gbé tí wọ́n ṣe mùsùlùmí ọmọ ìyá wa. Ṣùgbọ́n ká lọ ṣe ẹ̀sìn wa ní ìntọ́jẹ́ wípé do not don't go area fún ẹni tí ó bàbá wa tọ́ bọ ẹ̀sìn yẹn lọ́nà tí ò dáa. So kí Allah subhanahu wa ta'ala kó ṣàánú wa. Àfa mi wá sọ yìí pé kí n lọ wo bí bàbá yẹn bí wọ́n ṣe lọ regulate market price. Ọ̀rọ̀ yẹn wá interest mi, mo wá sáré chance, mo wá chance, mo wò ó, ah, mo rí pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n rán àwọn ìjòyè wọn lọ sí àárín ọjà. Wọ́n ní yes, alhamdulillahi, ara nǹkan tá à ń sọ lélẹ́yìí in tí Ọlọ́run Ọba sọ fànàbì tànàbì interpret fáwa ni pé tẹ́ ẹ bá rí dáadáa báyìí, kódà kó jẹ́ pé kì í sọ̀dọ̀ mùsùlùmí ní dáadáa yẹn ti wá, ẹ sọ fáyé pé dáadáa lélẹ́yìí. So in tá a bá fi rí àìdáa táwọn èèyàn ṣe, bọ́ bá bá ṣàìdá, àwọn òsínú ẹni tí wọ́n gbọ́ ọba, torí pé kò sínú tànàbì gbé wá. Àwọn ọba tí wọ́n dá, tí wọ́n jẹ́ kèfèrí, tí wọ́n ń dalẹ̀ rú, wọ́n wà pẹ̀lú ànábì. Nígbà tànábì ń sáyé, ó ní irú approach tànábì fún wọn. Kìí ṣe pé ọba kìíní kan ní tó ń ṣe yìí, orí ẹ̀ fẹ́ burú, ayé fẹ́ bàjẹ́, bẹ́ẹ̀ kọ́ lànábì ṣe ṣe. Ànábì máa tó ń respect wọn pẹ̀lú kò tí wọ́n gbé wá. So tá a bá rí tó dáa, ká sọ pé eléyìí dáa o. Tá a bá rí tó kù díẹ̀ káàtó lọ́dọ̀ àwọn bàbá wa yìí, ọba ni o, àwọn ìmáàmù wa ni o, àwọn aṣáájú wa ni o, ká pè wọ́n ṣàkíyèsí pẹ̀lú wisdom tí Kùránì tọ́ka sí pé ẹ máa pèpè sójú ọ̀nà Ọlọ́run Ọba bil hikmati wal mau'izati hasana, pẹ̀lú wisdom. Ọlọ́run dákọ̀ wisdom gẹ́gẹ́ àádásọ́bọ̀ ọlá bá wí ni ká máa wí pé ní tí bàbá wa tiẹ̀ wá ṣe yìí, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n wá rán àwọn ìjòyè wọn, wọ́n rán wọn lọ sáàrin ọjà, wọ́n wá lọ kéde pé ẹ wá gbọ́ o, àwọn gangan táwọn jẹ́ ọba ìlú yìí tọ́lọ́ ń ṣe ní ọba fún ìlú Ilé-Ifẹ̀ yìí o, àwọn ní dandan ní ẹ regulate price, market price, torí pé bàbá rí i pé ọ̀rọ̀ ara sọkọ́ yìí, ọ̀rọ̀ ara mọ́tò kọ́ yìí ní ti mẹ́lẹ̀ yìí, ọ̀rọ̀ àti ẹ̀kọ́ kọ́ ní ti mẹ́lẹ̀ yìí, ọ̀rọ̀ ń tọ́jẹ́ yìí pé tá a bá rí sustenance yóò le, òun náà ní jíjẹ mímu. Iṣẹ́ gidi bàbá yìí ṣe o. Ọlọ́run dákun, abẹ́ ọ, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, pẹ̀lú tí ẹ ṣe yìí, Ọlọ́run dákun, jẹ́ wọn pẹ́ lórí ipò náà.
Àmín.
Ọlọ́run bá ní gbàdúrà, bá ní gbàdúrà wọn.
Àmín.
Ọlọ́run bá ní ṣàánú wọn.
Àmín.
Kódà èmi ó tún tọrọ fún bàbá pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá ní sọ wọ́n di mùsùlùmí.
Àmín.
Bí idnillah. Èmi látọ̀dọ̀ ara mi mọ́ tọrọ yẹn fún Allah. Ọlọ́run jẹ́ kọ́lá wọn máa pọ̀ sí i.
Àmín.
Jẹ́ kí dùnú wọn máa pọ̀ sí i.
Àmín.
Jẹ́ kálàáfíà bàbá wa Ọọ̀ni Ifẹ̀ jẹ́ ó máa pọ̀ sí i.
Àmín.
Àzìkí wọn jẹ́ ó máa pọ̀ sí i.
Àmín.
Àṣẹ dáadáa wọn, Ọlọ́run jẹ́ ó máa pọ̀ sí i.
Àmín.
Ìgbàlúláàyè kílù ó tóbi sí i, kílù ó ga sí i, kílù ó dùn sí i nígbà tí wọ́n yìí, Ọlọ́run dákun bá ní fi sọ̀rọ̀ fún ọta.
Àmín.
Jẹ̀mọ́ ní tí bàbá wa Ọọ̀ni Ifẹ̀ ṣe yìí, tá a bá lọ nú Quran, a lọ rí i pé náà nínú ìwà tó jẹ́ wípé mùsùlùmí gbọ́dọ̀ wù ni, gẹ́gẹ́ bí ìjẹ́ ọmọlúàbí tí Islam ń pè wá sí ká jẹ́ ẹni tó bá jẹ́ olórí, ó gbọ́dọ̀ wà after welfareism àwọn èèyàn lọ́ndà rẹ̀. Kùránì sọ rẹpẹtẹ, hadith Anabi sọ rẹpẹtẹ. Mi nílé fagùn mo kàn wí pé nígbà tó jẹ́ pé tó bá jẹ́ pé n tó kù díẹ̀ káàtó náà ni a ṣe ní breaking issue náà ni ńbọ̀ wá jẹ́ ń tọ́ da yìí náà, a gbọ́dọ̀ fífalẹ̀ nítorí pé a sì ń lé a padà lọ ṣàlàyé rẹ̀ extensively. Ṣùgbọ́n láti ẹ̀ tí kọ́kọ́ sọ wípé tọ̀, gbogbo ẹ̀yin ọba náà tó kù ní gbogbo ìlú tó kù náà, ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri, ẹ kọ́ sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ yìí o, ẹ kọ́ sí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ yìí. Ṣé pé tí wọ́n ṣe yìí ó dáa? Tí wọ́n bá jẹ́ pé àwọn gangan wọn bá ní àwọn ra oúnjẹ lọ sí àárín ìlú, àwọn ń lọ ha, ìyẹn náà dáa o. Ṣùgbọ́n ibi mélòó nìyẹn máa dé? Èèyàn mélòó nìyẹn máa kárí? Nígbà tí wọ́n sọ Ọlọ́run ẹlẹ́dàá wa, Ọlọ́run ẹlẹ́dàá wa nìkan ló lè satisfy gbogbo wa. Kò sí ẹni náà láyé bó ti wò lówó tó, kò sí ẹni náà láyé bó ti wò ní dáadáa tó pọ̀ kó pọ̀ tó. Human want is insatiable. Nínú tọ́lọ̀ ń dá mọ́mọ́ èdè ènìyàn ni wípé a lè tẹ́ ayé lọ́rùn, ṣùgbọ́n àwọn ọ̀nà ń bẹ tó jẹ́ wípé èèyàn lè ṣe láti lè jẹ́ wípé bí ọ̀kárí gan yóò rìn jìnnà. In tó tiẹ̀ súnmọ́ jù ní wípé irú ìgbésẹ̀ tí bàbá wa Ọọ̀ni fẹ́ ṣe yẹn láti lè lọ regulate market price yẹn, ìyẹn lè kárí, pàápàá jùlọ lórí n tó jẹ́ wípé essential commodity ní ẹgbẹ́lé. Kìí ṣe àwọn tí ń talẹ̀ ní bàbá Ọọ̀ni fẹ́ sọ fún sìn pé ẹ̀dínwó lẹ́yìn títà kù. Kìí ṣe àwọn tó ń ta aṣọ ní bàbá sọ wípé ẹ̀dínwó aṣọ kù. Kìí ṣe àwọn tó ń ta mọ́tò ní bàbá sọ pé ẹ̀dínwó mọ́tò kù. Torí pé ilẹ̀, aṣọ, mọ́tò, àwọn yẹn ò lè kárí. Ṣùgbọ́n tó jẹ́ wípé necessity ni, kò sẹ́ni tí ò ní ìdí ẹ̀, olówó nídìí ẹ̀, tálíkà nídìí ẹ̀, òun náà ni àtijẹ àtimu. Ẹ wá wo ọ̀nà tí bàbá yìí wá gbé gbà. Wọ́n wá lọ, wọ́n wá rán àwọn olóyè wọn, wọ́n wá rán wọn lọ sí àárín ọjà gẹ́gẹ́ wípé ẹ lọ sọ fún gbogbo àwọn èèyàn. Bàbá yẹn wá tún lò làákàyè débi wípé wọ́n mọ̀ wípé òfin táwọn ṣe yẹn, in tó fi lè wà effective, òun ni káwọn kọ́kọ́ dissolve gbogbo àwọn tí wọ́n máa jẹ́ àkùkọ gàgàrà tí èfẹ́ jẹ́ kí kékeré ọkọ alákàrà, tí èfẹ́ kẹlòmíì ò dín. Àwọn táwọn ń jókòó báyìí tó ní àwa ní union, kíníkan union, aláṣọ union, olóúnjẹ union, ọlọ́kọ̀ union, tó jẹ́ wípé tí wọ́n bá tiẹ̀ rẹ́ni tí àánú ń bẹ nínú gbáyà tiẹ̀ tóun fẹ́ ṣe ọjà tiẹ̀ ní pé ẹjẹ́ ń fi di aráàlú lọ́rùn tí ń ta lówó kékeré, wọn ò tún gbógun ti pé ẹ lọ pè wá ní ẹgbẹ́. Bàbá yẹn dissolve ẹ̀ pending the time tí gbogbo nǹkan ó fi padà sí bó ṣe yẹ kó wà. Torí pé tí bàbá bá pàṣẹ pé ẹ bá dín nǹkan kù, tí wọn ò lọ gbé níbi tí wọ́n ti gbé yẹn, wípé àwọn ọ̀fẹ́ gbọ́ wípé ẹ union kan ó wá gbé ẹnìkan, àánú bẹ́lẹ́mí àwọn èèyàn tí ń tajà jura wọn lọ. Ẹlòmíì ó láàánú débi wípé tó bá ra ọjà nígbà tó dínwó, tí ẹ̀lẹ́wó bá bá, wàlọ́ọ̀hì, yóò sì ta ní price tó jẹ́ wípé àwọn èèyàn ó discover àánú. Ẹlòmíì rẹ̀ dájú débi pé tó bá rajà nígbà tó dínwó, yóò mọ ó lè lọ́ máa ṣàdúrà gan ká lè wú ọba tí ẹni ó tó wá fẹ́ le jù. Ṣùgbọ́n ẹni tẹ́ àánú wá ń bẹ nínú báyà rẹ̀ tó fẹ́ ta tiẹ̀ lẹ́dínwó, tó bá gbé dọ́jà, táwọn yòókù ń ta tiẹ̀ ní ₦50, tó ní ẹ wá ra tó ní ₦20, àwọn union ó gbé, àwọn bàbá lọ́jà, ìyálájé, bàbá ní kinní kan, wọn ó gbèrú ẹni bẹ́ẹ̀, wọ́n tó lọ fìyà jẹ. Ó wá ń jẹ́ kí àánú kó wọ́n láàrin ara wa síra wa. Bàbá wa ní Àwọn ò fẹ́ gbọ́n tó jọba yẹn. Bàbá wa ní ẹ gbọ́dọ̀ lé ata ju ₦100, ₦200 lọ. Àwọn bàbá tó wá wọ́n mention figure pé àwọn ò fẹ́ gbọ́ pé ẹnìkan lé ata ní ₦500. Allahu Akbar. Bàbá wa Ọọ̀ni Ifẹ̀, on behalf of gbogbo ọmọ Yorùbá lápapọ̀, on behalf of àwọn mùsùlùmí ládàáyẹnrí, agbẹ́kúdòsì fún yín wípé yes, tó ń ti bẹ́ẹ̀ ṣe é ṣe mùsùlùmí, in tí Islam pèpè sí, ìkan nínú policies Islam, òun náà ni ẹ bá wa gbé náà róhun nítorí ipò àti ààyè àti àṣẹ tí Allah gbé fún yín. Ọlọ́run ò ní jẹ́ kí ẹnu idà àṣẹ yín kò ní sá òkúta.
Àmín.
Nínú Quran, tọ́lọ́run bá ń sọ pé ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa, èyí tí Ọlọ́run ọba máa kan pamọ́ jù, òun náà ní jíjẹ. Tọ́lọ́run ọba dákọ̀ ẹ̀, Ọlọ́run pín dáadáa, ó pín sí méjì nínú Quran. Generally, ẹgbàyànlẹ̀ dáadáa ni, ẹgbàyànlé dáadáa ni, ẹmúyàn fònà dáadáa ni, ẹ raṣọ fún yàn dáadáa ni, ẹ ra mọ́tò fún yàn dáadáa ni, dáadáa kan nù yẹn. Dáadáa tó ń jẹ, Ọlọ́run wa dákọ̀ tó ń jẹ, ó dákọ̀ oúnjẹ, oúnjẹ gẹ́gẹ́ nínú Quran. Ọlọ́run láwọn tó wọ́n yọ́nú sí yányán lẹ́yìn pé wọ́n jẹ́ ẹni tí wọ́n ń sin Ọlọ́run bó ṣe kún ó sìn, àwọn tó yẹ pé yut'imuna ta'ama. Tẹ́ bá lọ wo Quran, Suratul Insan kọ́ ni, tẹ́ bá lọ wo, Ọlọ́run ní àwọn tó wọ́n yọ́nú sí yányán, àwọn tó yẹ pé yut'imuna ta'ama ala hubbihi, àwọn tí wọ́n máa ń fáwọn èèyàn lóúnjẹ. Tọ́ámù, oúnjẹ gangan ni aláàdákọ, nítorí wípé Allah mọ̀ wípé oúnjẹ gangan ni essential commodity, oúnjẹ gangan ni necessity, oúnjẹ gangan ni sustenance tí èèyàn lè jẹ tí ara rẹ̀ ó fi lè dúó bó ṣe yẹ kó dúó, tí ó fi lè rìn bó ṣe yẹ kó rìn, tí ó fi lè ṣe tó yẹ kó ṣe. So tó ń jẹ bá ti kú ònú ìṣẹ́, Yorùbá ní ìṣẹ́bùṣe. So Yorùbá tó ní jíjẹ mímu ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn, Yorùbá tó ní ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run. So gbogbo jíjẹ mímu ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀ràn, ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run, bí oúnjẹ bá ti kú ònú ìṣẹ́, ìṣẹ́bùṣe. Gbogbo yìí wọ́n extract ẹ̀ látinú Quran ni. Ìyẹn gẹ́gẹ́ ló fi jẹ́ pé Ọlọ́run gbé ọ̀rọ̀ lórí tọ́ámù, ó gbé ọ̀rọ̀ oúnjẹ, ó gbé gẹ́gẹ́ wípé dáadáa pọ̀, ṣùgbọ́n dáadáa pín méjì. Lẹ́yìn pọ̀ jẹ́ ẹni tó mọ̀ọ́rẹ́ Ọlọ́run ọba rẹ tó dá ọ tó ń sìn tán, máa ṣe dáadáa sáwọn èèyàn. Ọlọ́run ní ahasin kama ahsanallahu ilayk. Igbó ẹ̀yin tọ́lọ́run bá ṣe dáadáa fún, ẹ máa ṣe dáadáa fáwọn èèyàn nítorí pọ́lọ́run ṣe dáadáa fẹ́yìn náà. Ahasin kama ahsanallahu ilayk, máa ṣe dáadáa sáwọn èèyàn nítorí pé Ọlọ́run ṣe dáadáa sí wọn náà. Ńgbọ́ lọ́wọ́ afẹ́ sọ̀rọ̀ dáadáa ti jíjẹ mímu, ó wá dákọ rẹ̀ gẹ́gẹ́ gbólóhùn oúnjẹ. Ọlọ́run láwọn tó wọ́n yọ́nú sí yányán, yut'imuna ta'ama, òun náà làwọn tó jẹ́ wípé Ọlọ́run ọba ní káwọn èèyàn ó lè máa tọwọ́ bọ ẹnu báyìí, máa rí nǹkan gidi gbémì sí ikùn ara wọn láti sustain ara wọn nítorí ti Allah. Ọlọ́run wa dákọ̀ ìrìn èèyàn mẹ́ta tó jẹ́ pé àwọn ni wọ́n máa wà ní receiving end tí ọ̀rọ̀ oúnjẹ bá ti di wàhálà náà lù. Ọlọ́run ní miskinan yetiman asiran. So nítorí irú ìran mẹ́tẹ̀ẹ̀ta yìí, aláìní, àwọn tí wọ́n wà lọ́ndà captivity, àbí àwọn tí wọ́n jẹ́ ọmọ òrukàn tí wọ́n rẹ́ni tí ó kéta fún wọn, torí irú wọn náà ni bàbá wa ọba Ọọ̀ni of Ife, torí irú wọn náà ni bàbá fi wá lọ gbé òfin dìde wípé ẹ máa ọ̀yá ẹ regulate market price, pàápàá jùlọ n tó ní nǹkan sí pẹ̀lú oúnjẹ. Bàbá wa Ọọ̀ni of Ife, Ọlọ́run ó wà pẹ̀lú yín.
Allahumma amin.
Àdúrà yín ó gbà.
Àmín.
Ọlọ́run ó ṣàánú yín. Inú mi dùn sí yín púpọ̀ débi pé mo tún ṣàdúrà fún yín pé ìdáyà Ọlọ́run ó bá ní gbé fún yín.
Àmín.
Ọlá àjọ kan ṣoṣo rẹ̀.
Àmín.
Ọlá àjọ kan ṣoṣo rẹ̀. Àbàbà, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Tó bá jẹ́ wípé gẹ́gẹ́ bí èèyàn mọ̀ràn tó mú ẹ̀kọ́ lọ́wọ́ bá nàbì ṣe gbé wá nìyẹn, ká má tiẹ̀ wá sọ wípé ẹ wá lọ ṣe ń tọ́jẹ́ wípé ìǹtẹ́sìn pèpè sí gan-an òun lẹ́sẹ̀ yìí. Ọlọ́run bá yọba ràn yín.